Salati mali abunahi rabbal alamin. Rabbal alamin. وهم شجبا وشيكو يا إلهي كذا أسد وسر السابقين وسر
السابقين.
نكيب العلم والأشراف حقا عبيد الله عين المتقين.
عبيد الله عين المتقين.
كذلك كذلك يا صلاة كذلك مرشدي يا صلاتي أمير الجيش فخر الصالحين.
أمير الجيش فخر الصالحين.
وما تكون في شأن وما تتلو منه من قرآن ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا استفيدون فيه وما يعزب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم. Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá pariwo Allah. Ọlọ́run wọlá gbólóhùn Allahu akbaru tí gbogbo àwa jẹ́ wíyẹn. Wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Ẹ dákun ẹ ṣe àmín. Lójúlé mẹ́sẹ̀ẹ̀sán tó sọ gbogbo tí ń jẹ́lé sàláàtì papọ̀. Ilé wa nílé ṣìrú, ilé wa nílé ayé o. Gbogbo ojúlé mẹ́sẹ̀ẹ̀sán ilé alágbàjá wọ́n fi wá dérí ilé sàláàtì. Ee, kàzá Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Ẹni ó bá sàmì Ọlọ́run ó kẹ́ òkú tiẹ̀ náà. Ẹ bá ń ṣe àmì dáadáa. Adúpẹ́ tọ́lọ́run ò jẹ́ kí yányán ó tán. Yányán ó tán, yányán ó tán, yányán ó tán. Ń sọ fún ńgbà tá a fẹ́ wọlé mo ní alhamdulillah.
حبيب الشيخ أحمد يا صلاتي.
Ee, hafidu ṣe. Ẹ bá ń wí papọ̀.
وذاك الوابق وابق وإجل الكبير.
Tọ́yébù ọ̀sẹ̀sẹ̀ mẹ́nu rẹ̀ nìyẹn. Ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Bá ń fi lábíkù yẹn bá ń tún lábíkù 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 lábíkù. Wàzáàkà lábíkù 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 lábíkù. Bọ̀ wá ìzù. Nasiruna salati.
Ń bọ̀. Tọ̀yìnbù tó bá wí dáadáa. Lólè ká omi náà sírò náà sọ láti. Ẹ bá wí. Ká omi náà sírò náà. Ó ṣeun. Alikọtina sọláti kazabe ṣe alikọtina. Ẹni ó bá yóò bọ́ ànábì ó lọ Mákà lọ́dún yìí. Bó ti lè wù kówó Mákà yẹn ó pọ̀ tó nínú owó láti mú ẹ yóò bọ́ ànábì dáadáa. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
لسان القوم
Tọ́lọ́hun ò ṣe lè wa nílé tí wọ́n máa kọjá tí wọ́n máa ṣe káàsà sí.
لسان القوم ناصرنا صلاتي
Pé káàsà. Ń bọ̀. Táwọn ẹ̀ bá dé báyìí táwọn èèyàn kọjá tí wọ́n wà ní ó Allahu Akbar.
لسان القوم
Káàsà Ọlọ́run ò jẹ́ wọ́n sọ bẹ́ẹ̀ sínú ilé wa.
ناصرنا صلاتي
Ẹ wí. Ee lisanu lè ká omi náà sí ro.
صلاتي
Bàbá wa Khalifa Salati ń bẹ lẹ́kọ̀ọ́
والمشهور
tí wọ́n ń kilẹ̀ lẹ́kọ̀ọ́.
والمشهور
Bàbá wa Ìmáàmù Salati wọ́n ń bẹ nílọrin tí wọ́n ń milẹ̀. Ń bọ̀ wọ́n ń mi àbí wọn ò mi.
والمشهور بمنزل كبنا.
Maulana Amirul Waizina àwọn náà ń bẹ lọrin tí wọ́n ń. Kátó wá ní Bàgẹ́dọ̀sì Maulana Sheikhul Halikọ. Bọ̀ halikọ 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 halikọ. Maulana lisanu likaumi na sọlá lisanu. Nakibul Ashrafi náà tí gbogbo nǹkan mi lẹ́kọ̀ọ́. Bàbá Mukadamu Sọ́ọ̀lì náà àwọn náà ń bẹ lọ́rin ní àyè. Àwa ta wá jẹ́ ọmọlẹ́yìn wọn, àwa wá ń gbá lẹ́lẹ́gbẹ̀gbẹ̀. Ee àníkọ́tì ń bọ̀. Bó pè wá ń sí Ronaldo ọlọ. Bó dẹ̀ pè sí ọlọ. Captain bẹ́ẹ̀ kò sẹ́ni tá a lè gbákẹ́. Ee alikọ́tì náà sọ̀lá. Bandiri ńkọ́ bandiri rana